Bàbá Dayọ̀, Bàbá Dayọ̀, Bàbá Dayọ̀, ẹ bọ́ta. Bàbá Dayọ̀, ẹ bọ́ta. Èsì ayọ̀ mo mú bọ̀, ẹ bọ́ta. Èsì ayọ̀ mo mú bọ̀.
Ìyá Kòfó, kí ni wọ́n wí gangan?
Bàbá Adé, kí ni ìtumọ̀ gbogbo yẹn? Láyéláyé yẹn má pọn ọmọ mi pòfo mọ́. Ṣẹ́yìn náà lè gbà kan pọmọ yín pòfo.
Ẹ kò gbọ́dọ̀ náà sódì ni o. Ẹ ò dáná, ẹ má bínú ìyá èṣù.
Àbúrò ẹ̀yin ni, nǹkan ṣe yín ni, mo ní ẹ má pọn ọmọ mi pòfo, ẹ̀dẹ̀ tó ń pè léṣù. Ẹ̀yin gangan lèṣù, ẹ̀yin lèṣù. Olóore yín ti jì sí kòtò, èèyàn játijàti yìí.
Ẹ gbọ́, kí lẹ̀ṣẹ̀ mi? Adédayọ̀ lórúkọ ọmọ tèmi, lẹ́tà 7. Iṣu pòfo lórúkọ ọmọ tiẹ̀, lẹ́tà 7. Ó kọ́kọ́ fi lẹ́tà 4 tó kẹ́yìn orúkọ ọmọ tèmi pè. Èmi náà fi lẹ́tà 4 tó kẹ́yìn orúkọ ọmọ tiẹ̀ pè. Ó tún wá fi lẹ́tà 3 àkọ́kọ́ nínú orúkọ ọmọ tèmi pè. Èmi náà sì fi lẹ́tà 3 àkọ́kọ́ nínú orúkọ ọmọ tiẹ̀ pè. Àbí